I want to thank you all for watching my content, and I'm sure so far so good. It's been explicit, it's been entertaining, and I want you all to know that there's nothing like celebrating our culture, our diversity. There's nothing as beautiful as celebrating your culture, irrespective if you are Igbo, Yoruba, Hausa, we are one, we are Nigeria. These are pictures of Lagos State University law students celebrating their cultural day. Bí a ti ṣe mọ̀ wípé àṣà èyí jẹ́ ohun pàtàkì nílẹ̀ Yorùbá tí a sì gbọ́dọ̀ gbé lárugẹ. Nítorí náà, ó pọn dandan wípé a gbọ́dọ̀ gbé àṣà wa ní arugẹ kí àwọn èèyàn lè mọ̀ wípé Yorùbá ó jẹ́ àṣà pàtàkì.